Níṣe ni ọ̀rọ̀ ọ̀hún sì ń di ariwo ńlá di àsìkò tí a wà yìí, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà, pàápàá láti apá gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, Southern Nigeria, pàápàá ilẹ̀ Yorùbá wa ń bí iná àti ránṣẹ́ sí olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ó yẹ kí ó ti gba iṣẹ́ lọ́wọ́ mínísítà kékeré fétò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Minister of State for Defence, Alhaji Bello Matawalle, pẹ̀lú gbogbo àwọn awuyewuye àti nǹkan tó ń lọ nípa bàbá náà. Ṣùgbọ́n tó jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, Alhaji Bello Matawalle ó sì wà ní ipò ẹ̀ gẹ́gẹ́ bí mínísítà kékeré fétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé ní nǹkan bí oṣù kẹjọ ọdún 2023 ní Tinubu ló yan Bello Matawalle gẹ́gẹ́ bí mínísítà kékeré fétò ààbò Nàìjíríà, lẹ́yìn tí ó fìdí rẹmi nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Zamfara gẹ́gẹ́ bí gómìnà tó ń ṣèjọba tẹ́lẹ̀, tó sì jẹ́ pé látìgbà náà ó ní Matawalle ló ti jẹ́ mínísítà kékeré fétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, tó jẹ́ pé gómìnà àná nípínlẹ̀ Jigawa tó ṣẹ̀ṣẹ̀ kọ̀wé fipò sílẹ̀, ìyún Alhaji Abubakar Badaru, òun ni wọ́n fi ṣe ojúlówó mínísítà tó jẹ́ ọ̀gá fún Bello Matawalle. Ṣùgbọ́n ṣá o, kàyéfì ńlá ló máa jẹ́ nígbà tá ń sọ pé ẹni tó jẹ́ mínísítà kékeré fétò ààbò Nàìjíríà, ìyún Matawalle, tí wọ́n ní ó ní àṣepọ̀ pẹ̀lú àwọn báńdíìtì àti pé òun ló ràn wọ́n lọ́wọ́, ìyẹn àwọn Fúlàní apààyàn àtàjínigbé tíjọba ń pè ní báńdíìtì. Wọ́n jẹ́ kó di mọ̀ pé nígbà tí Matawalle tó wà nípò gómìnà ní ìpínlẹ̀ Zamfara, ó ní bó ṣe máa ń bá àwọn báńdíìtì ṣèpàdé tó sì máa ń kó ìbọn fún wọn. Níṣe ní gbogbo ọ̀rọ̀ tó ń jà rìnrìn yìí ló máa jẹ́ káwọn èèyàn kan máa pariwo pé bí ẹ̀sùn náà bá tiẹ̀ jóòtọ́, ó ṣàyẹ ká tiẹ̀ kọ́kọ́ lé Matawalle kúrò ní ipò tó wà. Ṣùgbọ́n nígbà tó di ọ̀sẹ̀ tó kọjá, lọ̀rọ̀ máa di ariwo ńlá nígbà tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ Matawalle nígbà tó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Zamfara, èèyàn Musa Kamarawa, tó bẹ̀rẹ̀ sí ni máa tú àṣírí ẹ̀ wípé ó ní àjọṣepọ̀ dáadáa pẹ̀lú àwọn báńdíìtì, èèyàn pé ẹni tó jẹ́ mínísítà ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó mọ̀ sí àwọn báńdíìtì tó ń fẹ̀mí ṣòfò náà. Kódà ọ̀pọ̀lọpọ̀ àṣírí ni Musa Kamarawa tú, tó tún jẹ́ kó di mọ̀ pé gbajúgbajà Fúlàní apààyàn tó ń pè ní Turji Bello ni ó ní àjọṣepọ̀ pẹ̀lú gómìnà Bello Matawalle nígbà tó wà ní ilé ìjọba tó ń darí ìpínlẹ̀ Zamfara. Bó tilẹ̀ jẹ́ pé Bello Matawalle kò tí ì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Musa Kamarawa sọ ìjú pé ó gbé ìgbésẹ̀, ó lóun fẹ́ gbé e lọ sí ilé ẹjọ́ fẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ ọmọ Nàìjíríà ló ń jẹ́ kó di mọ̀ pé pẹ̀lú àṣírí àti bí wọ́n ṣe wá bó ṣe jẹ́ pé mínísítà ètò ààbò orílẹ̀-èdè yìí náà ń firú ẹ̀sùn bẹ́ẹ̀ kàn wọ́n, ló yẹ kí Tinubu ti gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀ tàbí ká jẹ́ kó lọ kọ̀wé fipò sílẹ̀, nítorí tí wọ́n ń jẹ́ kó di mọ̀ wípé bí ọ̀rọ̀ bá fi padà jẹ́ òótọ́, á jẹ́ pé inú ewu lórílẹ̀-èdè Nàìjíríà wà nígbà tí ẹni tó ń ṣàtìlẹ́yìn fáwọn apààyàn tí wọ́n bá tó fi ń ṣe.